Ẹni tá lè rí mú là ń lẹ̀dí mọ́. Ìyábọ̀, small yansh dey shake o. Ẹjọ́, ṣé Bàbá Ìjẹ̀ṣà bú ẹni? Ó lóò ti fi àwọn ọmọ ẹ sílẹ̀ fóun ní kékeré rí tó lọ dóko fún 2 hours. Súyà kọ́ ló lọ jẹ́. Bàbá Ìjẹ̀ṣà bú ẹni. Àwa ó ti yé àwa táwa street, ó ti yé wa. Ó ní ó fi àwọn ọmọ yẹn lẹ̀. Ó ní tóun bá jẹ́ pedo bó ṣe pé òun á ti kọwọ́ bọ̀ àwọn ọmọ ẹ̀ ń dì í. Àbọ̀ wọn ti ni. Ó lóun lọ ra súyà for 2 hours, ṣùgbọ́n yé àwa, ó lọ dóko ni, ó sáré lọ ṣe quickie ládùúgbò Bàbá Ìjẹ̀ṣà. Ibo ni mo ti fẹ́ bẹ̀rẹ̀? Kọ́lọ́pàá má mọ ọkọ mi, mi fẹ́ kán ti ọkọ mi mọ́lé. Olórí búkú yín náà wá bọ́ta. It's a girl child, it's a girl. Ìyábọ̀, ìwọ náà sọ girl child. Ìyábọ̀, ìwọ náà sọ girl child. Àná olórí burúkú ni ó ti gbàgbé ní Ìyábọ̀. Ọmọ Canada yẹn tó wá tó sọ pé inú ilé tí ìyá ẹ̀ ń gbé, tí àwọn ọmọ ẹ̀ ń gbé, ibẹ̀ ní Sulaimon Sulẹ́lẹ́, ibẹ̀ ló wá ń dún ẹ mọ́tẹ́jọ́ ń ṣe threesome. Ó mọ̀ pé girl child lọ́mọ ẹ̀ ń gbà yẹn. Tẹ́ bá mọ̀ pé ẹ gbé òótọ́ dání, ẹ dẹ̀ ní evidence, ẹ má jù sórí social media, ẹ wá ṣe interview, ẹ sọ bó ṣe ṣẹlẹ̀ fún wa. Don't attack Bàbá Ìjẹ̀ṣà or àwọn tó ń ṣe interview fún. Ẹ̀yin náà wá ṣe interview tí yín ká mọ ẹni tó ń parọ́. Ìyábọ̀ Òjó, ẹ wá lọ attack Bíọ́lá kó mu wálẹ̀. Now let me tell you, ẹ ti gbàgbé pé gbogbo kinní yẹn yìí wà lórí social media. Wọn ò tí ì bí ìyá Ọlọ́run kúkú ṣe. Any video tẹ bá rí tí mo bá gbé, èmi máa ń download ni, mo kì í share. Bí akálẹ̀ mi gan share, wọ́n á ti bá mi wálẹ̀. Èmi máa ń download ni. Ìyábọ̀, Bàbá Ìjẹ̀ṣà wá sọ̀rọ̀ débi àwọn ọmọ ẹ̀. O lọ fún bàbá Ìjẹ̀, ó ní o máa pe lọ́ọ̀yà ẹ̀. Olórí burúkú ṣàkí ń ṣe bí ọ̀rà. Ṣé wọ́n tó rówó ṣayé, tó rówó jẹun pẹ̀lú gbogbo aṣọ ṣíà tó ń wọ̀, aláyé bàjẹ́ tí ò bá ṣe social media, ó ló máa fún Bàbá Ìjẹ̀ṣà lẹ́tà. Ó ṣe fún Lizzy lẹ́tà. Ṣèbí Lizzy Anjorin, bó ṣe ń ṣèkà lábẹ́ ni Lizzy ń gbé àwọn ọmọ ẹ̀ ṣépè, ló ń gbé ẹ ṣépè tiwọn-tiwọn. Ó ṣe fún Lizzy lẹ́tà. Ẹni tá lè rí mú là ń lẹ̀dí mọ́. Ìyábọ̀, small yansh dey shake o. Ẹjọ́, ṣé Bàbá Ìjẹ̀ṣà bú ẹni? Ó lóò ti fi àwọn ọmọ ẹ sílẹ̀ fóun ní kékeré rí tó lọ dóko fún 2 hours. Súyà kọ́ ló lọ jẹ́. Bàbá Ìjẹ̀ṣà bú ẹni. Àwa ó ti yé àwa táwa street, ó ti yé wa. Ó ní ó fi àwọn ọmọ yẹn lẹ̀. Ó ní tóun bá jẹ́ pedo bó ṣe pé òun á ti kọwọ́ bọ̀ àwọn ọmọ ẹ̀ ń dì í. Àbọ̀ wọn ti ni. Ó lóò lọ ra súyà for 2 hours, ṣùgbọ́n yé àwa, ó lọ dóko ni, ó sáré lọ ṣe quickie ládùúgbò Bàbá Ìjẹ̀ṣà. Ìyábọ̀, now Bàbá Ìjẹ̀ṣà wá sọ̀rọ̀, ó sáré update fún Ìyábọ̀. Ó wá sọ statement kan sórí yẹn ló bí mi nínú jù láyé yìí. Ó sọ statement kan, ó ní kí ló dé tí Bàbá Ìjẹ̀ṣà ń dárúkọ ẹ̀? Ó ní ṣèbí kóòtù ló dájọ́. Ìyábọ̀, kò ní yẹ, kò ní yẹ kóòtù, kò ní yẹ gbogbo judiciary system Nàìjíríà. Kóòtù àbí kò ń ṣe kóòtù yìí? Gbogbo yín ẹ mọ̀ pàṣà náà bọ́ta, ó ń pariwo pé bàbá Mohbad ni ò jẹ́ kó ṣe DNA o, bàbá Mohbad ni ò jẹ́ kó ṣe DNA o. Ṣé gbogbo yín ti gbọ́ ṣá? Judicial system Nàìjíríà, àbí ẹ̀gẹ́ tiẹ̀ ṣá? Kóòtù Nàìjíríà, kóòtù Nàìjíríà. Ìyábọ̀, o daft, you are senseless, olórí burúkú. Ìwọ wá ń sọ pé ẹ mo kì í fi àwọn ọmọ mi tẹ̀lé kankan. Àbólóṣì ni ẹ, àbólórí burúkú ni ẹ. Ibi báyìí la jókòó sí tó sọ fún wa pé ọmọ ẹ dá lọ sọ́dọ̀ ọ̀dọ̀ Naira Marley, ipọ́n ṣe forceful entries fún. Mo dẹ̀ béèrè lọ́wọ́ ẹ̀, mo ní ṣé ọ̀dọ̀ Naira Marley ṣó jẹ́ Shoprite? Ṣé ọ̀dọ̀ Naira Marley jẹ́ Tesco? Torí o sọ pé o kì í dá fún àwọn ọmọ ẹ lẹ̀. Ṣe bó sọ fún wa pé àwọn ọmọ ẹ máa ń lọ sọ́dọ̀ Naira Marley? Èyí ọkùnrin ẹ náà, ṣe bó rántí pé sọ pé wọ́n kì í gbóbọ̀ lọ́fun? Ṣé o ò dá fi wọ́n sílẹ̀? Àná ló ṣì ní ẹsẹ̀, o máa ń sọ̀rọ̀, o máa ń kó jẹ. Mo tún wá gbọ́ tó lórí burúkú gbogbo yín tẹ́ ẹ̀ sọ pé it's our girl child, àní gbà, it's our girl child. Olórí burúkú yín, púpọ̀ nu yín lọ́kọ yín ń dó ọmọ yín o, tẹ́ẹ̀dẹ̀ mọ̀ tẹ́ ẹ̀ ṣe nǹkan kan sí o. Ìtọ́ ẹ máa wò pé ibo ni mo ti fẹ́ bẹ̀rẹ̀, kọ́lọ́pàá má mọ ọkọ mi, mi fẹ́ kán ti ọkọ mi mọ́lé. Olórí burúkú yín náà wá bọ́ta, it's a girl child, it's a girl. Ìyábọ̀, ìwọ náà sọ girl child. Ìyábọ̀, ìwọ náà sọ girl child. Àná olórí burúkú ni ó ti gbàgbé ní Ìyábọ̀. Ọmọ Canada yẹn tó wá tó sọ pé inú ilé tí ìyá ẹ̀ ń gbé, tí àwọn ọmọ ẹ̀ ń gbé, ibẹ̀ ní Sulaimon Sulẹ́lẹ́, ibẹ̀ ló wá ń dún ẹ mọ́tẹ́jọ́ ń ṣe threesome. Ó mọ̀ pé girl child lọ́mọ ẹ̀ ń gbà yẹn. Ó mọ̀ pé girl child wà nínú ilé ẹ̀. Àbí ìyá ẹ̀ tó ya wèrè tó kú kò mọ̀ pé girl child ni ẹ́? Alúlórí burúkú ni gbogbo yín.
Abẹ́ ẹ̀gbọ́n mi ṣá, ẹ ti gbàgbé ọmọ Canada tó wá tó àṣírí Sùlẹ́lẹ́, tó nínú ilé Ìyábọ̀ Òjó, ìyá ẹ̀ máa jókòó sí pálọ̀ báyìí, ó máa mú Ìyábọ̀, ó máa mú ọmọ ẹ̀, ó máa mú ọmọ Canada yẹn, ó máa mú wọn lọ sókè lọ ṣe threesome fún wọn. Ìyábọ̀, ó mọ̀ pé girl child lọmọ ẹ̀ gbà yẹn. Àní kò ní yẹ gbogbo yín tí ò bá ti pè yín lẹ máa ń ṣe. It's a girl child, it's a girl child. Kò ní yẹ yín.